What is the way forward now? Ọkọ ẹ̀ láti jọ ìta sí máa sọ pé kó gbójú jáde, kó wá bá wa sọ̀rọ̀. Tọkọ ẹ̀ bá ti wá address wa, máa gbé wọlé sórí live chat ẹ̀. Mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ báyìí. Auto Bola ó ti bú Lizzy Anjorin pẹ̀lú ọkọ rẹ̀. Ó bú wọn ní àbúyàrọ̀ ni o, ó bú wọn gidigidi nínú fídíò yìí. Ọ̀pọ̀rọ̀ kágàn, a ó máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ó ti yá.
Ah, mi tí ì rí ọkọ àti ìyàwó tó ṣe ẹ̀sìn tó yín láyé ìyá. Ọlọ́run, Ọlọ́run ìjọ tó bá máa tó fún mi lọ́kọ láyé mi, torí ẹ̀yàn ò lè ṣe never say never o. Tó bá tó máa fún mi lọ́kọ láyé, má jẹ́ ṣe sí, má fún mi lọ́kọ tó máa fi mí ṣẹ̀sìn, àbí ìyàwó tó bá má jẹ́ ìyàwó tó bá máa fọkọ ṣẹ̀ sí o. Ah, oh God, gbogbo bàràmù tó wà wọn ní ẹ̀rẹ̀kẹ́ ọkọ ẹni wọ́n ti gbé jáde láàrin bí original face ẹ ṣe rí. A máa gbọ́ ààrẹ, ààrẹ, ààrẹ bàbá ṣèlú, ààrẹ o, ààrẹ o, simply because o ti fẹ́ Gani Adams. Ah, ó tún lọ fẹ́ ọkọ ẹ̀, ó tún ẹ̀sùn pè ní ààrẹ, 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 ààrẹ. Àti ìgbé kò sẹ́ni tó lọ́kọ rí ní gbogbo àgbáyé. Ààrẹ, ààrẹ òkè kókò má jàlú ẹ̀jẹ̀ mi o. Ààrẹ, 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 àbọ̀bà, ọba, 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 ọba. Èmi fẹ́ interview ọkọ ẹ o. Auto Bola want to interview ọkọ Lizzy o. Ẹ jọ̀ọ́, Lizzy, release your husband. I want to interview your husband. I want to interview your husband from Canada. Mo fẹ́ bèrè experience yẹn. The experience is tough. Lẹ́nu ọjọ́ mẹ́ta, ìṣó ìmàlè lọ pàtí. Wọ́n dé Lizzy mọ́lẹ̀. Ọpẹ́lọpẹ́ ààrẹ agadagudu agada, ààrẹ agadagudu ọlọ́lọ́gbọ́n Lizzy kò rẹ́ni pé ọlọ́pẹ́lọpẹ́ bàbá ọba ààrẹ ni, ọpẹ́lọpẹ́ ààrẹ, ààrẹ o, ààrẹ o. Tó bá ń dárúkọ ààrẹ bẹ́ẹ̀, màmá gbọ́n mi máa wí pé ààrẹ wò ni ààrẹ ọ̀nà Kakanfò ni. Hello, Lizzy, Lizzy, ó fi ọkọ ẹ̀ ṣẹlẹ́yà. You think I'm fighting for my husband, I'm fighting for my family. Ojoojúmọ́ gbà, ojoojúmọ́ gbòsì. Wọ́n ṣe ń sọ̀rọ̀ bàbá ẹ̀ mọ́lẹ̀, á tún páàkì ikú ẹ̀. Àwọn àgbọ̀ bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀, ah ah, kó má ṣáà lọ. Oh God, ibi tó bá tún ti ń ṣe iṣẹ́ àdìbà, wọ́n á tún fi mí síbi tí mo ti rẹ́rìn. I can't stop laughing. Wá ṣe òun mo fẹ́ sí. Gbogbo ibi tó ti gẹ̀rẹ́ tó tọ́nà sí, tó bá tọ́nà sí, tó wọ àwọn dàmásì, a ní rí i pé bàbá yẹn lápá, ó ní bàràmú, ojú ó ti lójú lójú, ojú ẹ̀ ti dúdú. Lizzy, ìgbà tó yá, gbogbo àwọn tó ti ta sí tó wù láti fẹ́ tí ò ṣeé ṣe designer wọn ni. Ṣọ́ra aṣọ tí bàbá bá wọ̀ ẹ́ sí 3.5 ní tòkè tilẹ̀. Bàbá ọba tó máa jọ 348 lídúró kan ìdásíkí aṣọ gèrè tó bá wọ̀, wọ́n béèrè ninety something thousand inú ilé náà ti ta sọ. Ah, Lizzy ò dá. Tó bá sọ pé ọkọ ọ̀run, aya ọ̀run, ìyàwó ọ̀run ló jẹ́ tó wọ́rọ̀ sí láti dáyé láàmú. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tó kàpṣà bọ̀bọ̀ yẹn, ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, pẹ̀lú gbogbo ọmọ tó bí lójú ẹ̀ ló ṣépè fún gbogbo ọmọ.
Láti bá máa wò ní ó ṣe pé fún gbogbo ọmọ, gbogbo ọmọ Lizzy Anjorin, wọ́n bẹ̀rẹ̀ sí ni àrùn sí ni láti ọ̀run wá, kì í ṣe rán. Gbogbo ọmọ tó bí pátá ló ṣẹ́gbẹ́ fún lójú ẹ̀, àtúní kó máa ṣàmì á lóun gbèjà ẹ̀. Lizzy, Lizzy, Lizzy systematically wicked. Òkúrò ọ̀rọ̀ burúkú Lizzy Anjorin. Ah! Very sensitive, very wicked. Á lóun gbèjà ẹ̀ ní o, ó dẹ̀ ṣépè fún gbogbo ọmọ tí bàbá yẹn bí tẹ́lẹ̀ kó tó mọ̀. Ó ní bàbá ṣùkú ló jẹ́ ìdá tó bá ṣàmì tó bá bí rẹ̀ kó bá ṣàmì. Elédùmarè. Òun gbèjà ọkọ ni òun fa fighting for my family. Ààrẹ díẹ̀ ló kù nígbà tó yá, ó tún gbé kábíyèsí, kábíyèsí. Ìgbà míì a tún gbé lọ sáàrin ọjà, a tún sọ fún a ní, "I know the husband tó ń fẹ́, òun mọ̀ pé ó lò ní society, òun mọ̀ pé kò jẹ́ kọ̀ọ̀kan." Ó wọ́ bọ̀bọ̀ yẹn sà, bọ̀bọ̀ yẹn náà dẹ̀ ní ọjọ́ tí wọ́n lọ police station bẹ́ẹ̀, ó ní, "I know that the husband tó ń fẹ́ is a very low key, very low class, is nobody." Mo ní mo jókòó wá nígbà mi báyìí bá tó sàfẹ́sẹ̀ tiẹ̀ bàbá àwọn bọ̀bọ̀ yẹn dẹ̀, bọ̀bọ̀ yẹn náà dẹ̀ wà lábẹ́ platform ẹ̀ tó wọ́n bá tẹ lọ fún un. Ìgbà kan tó ní Ọ̀ní wá ìyàwó padà, tó ní Ọ̀ní fẹ́ fẹ́ obìnrin bíi mélòó kan, ló bá ní tó bá wo òun sí nígbà yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ pé ìjà yẹn, tó bá wo òun á fi bàbá Florida lẹ̀, òun á lọ fẹ́ ọba òrìṣà. Ìyẹn mi pé tí ọba kọ̀ọ̀kan ẹyẹ kò ní kọ́ba kan tẹ kó sọ pé òun fẹ́ fẹ́ Lizzy kọ́kọ́ fi tọ̀, ó máa da láti sọ̀dọ̀ David jòtú ẹ̀. Ó fojú láti wọ́n èèmọ̀ tó bá sọ pé ọkọ ọ̀run, ayé ọ̀run nẹ tó wá farawọ̀ lójú ayé láti ló wá wá o. Àwọn tí bí ti rúbọ rúbọ ọkọ ọ̀run, ayé ọ̀run. Lizzy Anjorin, ibi tó dé dúró sí, kí ni ká ṣe? Torí àwọn tó believe lè gbà ẹ́ ló gbà ẹ́, àwọn tó believe wọn disappoint ẹ́. Everybody, èmi, I cannot support you. You abuse me. You tí wọn bá tiẹ̀ bú mi, máa ń gbàgbé, yóò wọ pé èmi ló máa ń pè mí náà wò, ebú ló máa ń bú mi, bó ti gbàgbé ṣá. Èmi ẹlẹ́nu bí òbò òbò erin nínú ọjà, àwọn tó mú Lizzy wọn ọ̀gá tó mi, wọn ò tó mi. Obìnrin bá ń wà wọ́ mọ́ bàbá mi pé ọba ló bá wà wọ́ mọ́ bàbá ẹgbà mi ló wà wọ́ bí ọmọdé ló wà wọ́. Tó bá ti gbọ́wọ́ lọ sókè bá wọ́n máa rí pé wọ́n fẹ́ ṣọ̀hún létí ni àwọn àti ọwọ́ wọn bú ọwọ́ pẹlẹbẹ, ọwọ́ ẹ̀ ti gbẹ tó gbogbo ó ti ṣe wá láti wá gbogbo ẹ̀ ti gbẹ. Ó máa máa sunkún o. Anyway ṣá, ṣé àmọ́ kó máa sunkún gan, Lizzy máa sunkún. Kò lè disclose bàbá ẹ̀, kò lè disclose màmá ẹ̀. Lizzy, tell me, kí ló tó disclose father ẹ̀ àti mummy ẹ̀ tó bá mọ̀ sọ? Why tó fi lè disclose ẹ̀? It can also wo má jẹ́ ntàn ẹ́, ó lè máa fìyà jẹ ẹ́ títí ayérayé. Ìyẹn ni Ọlọ́run ní kí n sọ fún yín gbà yín pé because your mother wá rí i pé wọ́n sọ pé torí pé ò ní màmá, ìwọ ni kọ́kọ́ lò ní màmá, lò ní bàbá, but you don't disclose them, it can suffer you forever. Let us know, where do you come from? Now I want to be going because I have many things to go. I want to, the phone is slow. Okay, where do you come from, Lizzy? Where do you come from? Who is your father? Who is your mother? And do things right. Start doing things right. Okay, start doing things right.
Bá máa yọ̀nà, I'm the first rich lady. I'm not the celebrity. I'm the first that spend, that bring cars into the industry. I'm the kiriko kiriko. Wọ́n dẹ̀ ń lose that value, that value. Ọkọ yẹn náà yàtọ̀ sí pé kẹ́ máa jó kán fi kámẹ́rà tí wọ́n ti lọ ṣe photoshoot. When you get close to the man face to face, and including you, real life.